Ìpọ̀nrí ajá kò gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá. What is ibùba? Ibi ìbá. Just as arí ogbó turns to arúgbó after ìsúnkì. So, kí wá ní ìbá? That word bá is a word that means to hide. Mo bá, I hid myself. Wọ́n bá dè mí, they waylaid me. A highwayman is called abadeni, ẹni tó ń bá de èèyàn. The word actually means to hide and by extension to cover or shield. The word àbá makes it clearer. Adìẹ wà lórí àbá. Àbá is when a hen broods on her eggs. And how does she do that? By shielding the eggs. Which makes Ọba make more sense now. Ọba, the one who hides us, who covers us, who protects, who shields. Ọba bá lórí ohun gbogbo. The king's covering encapsulates all things within his sphere of influence. And the lords under the Ọba are called Iba, as we have in Bashorun, Iba Oshorun, and Balogun, Iba Logun. So, Ibuba is therefore the hiding place of an animal. Ibi ìbá, ibi tí ẹranko bá sí. Ìpọ̀nrí ajá kò gbọ́dọ̀ bá ẹkùn ní ibùba, àfi tó bá fẹ́ fẹ̀jẹ̀ wẹ̀ lókù. Wàá ṣeré.